Títí ayé. Ayọ̀ Olúwa pẹ́ títí, ayọ̀ títí ayé. Nínú iṣẹ́ rẹ̀ làwa ń yọ̀. Nínú iṣẹ́ rẹ̀ làwa ń yọ̀. Nínú iṣẹ́ rẹ̀ làwa ń yọ̀. Bàbá wa súre fún wa. Ẹ̀yin ogun ọ̀run, ẹ wá, ẹ wá gbàṣẹ́ yìí ṣe. Ẹ̀yin ogun ọ̀run, ẹ wá, kẹ́ wá gbàṣẹ́ yìí ṣe. Nínú iṣẹ́ rẹ̀, nínú iṣẹ́ rẹ̀ làwa ń yọ̀. Nínú iṣẹ́ rẹ̀ làwa, nínú iṣẹ́ rẹ̀, nínú iṣẹ́ rẹ̀ làwa ń yọ̀. Bàbá wa súre fún wa. Èyí ayé wa sáyọ̀, ẹ wá sínú òye. Èyí ayé wa sáyọ̀, ẹ wá sínú òye. Nínú iṣẹ́ rẹ̀, nínú iṣẹ́ rẹ̀ làwa ń yọ̀. Nínú iṣẹ́ rẹ̀ làwa ń yọ̀. Nínú iṣẹ́ rẹ̀ làwa ń yọ̀. Bàbá wa súre fún wa. Ayé ẹ wá sínú ìmọ́lẹ̀, ìràwọ̀ mẹ́ta ló lè. Ayé ẹ wá sínú ìmọ́lẹ̀, ìràwọ̀ mẹ́ta ló lè. Nínú iṣẹ́ rẹ̀, nínú iṣẹ́ rẹ̀ làwa ń yọ̀. Nínú iṣẹ́ rẹ̀ làwa ń yọ̀. Nínú iṣẹ́ rẹ̀ làwa ń yọ̀. Bàbá.
Wáyé pẹ̀lú ìkànnù. Ẹ̀wà ògo ọ̀run bàbá wáyé pẹ̀lú ìkànnù nínú iṣẹ́ rẹ̀, nínú iṣẹ́ rẹ̀ làwa yọ̀ ó. Nínú iṣẹ́ rẹ̀, nínú iṣẹ́ rẹ̀ làwa ń yọ̀, bàbá wa súre fún wa. Èyí ọmọ ìjọ mímọ́, ẹ tẹ́wọ́ kẹ́gbà bùkún. Yèyé ọmọ ìjọ mímọ́, ẹ tẹ́wọ́ kẹ́gbà bùkún nínú iṣẹ́ rẹ̀, nínú iṣẹ́ rẹ̀ làwa ń yọ̀. Nínú iṣẹ́ rẹ̀ làwa ń yọ̀. Nínú iṣẹ́ rẹ̀ làwa ń yọ̀. Bàbá wa súre fún wa. Mo ní ẹ̀yin aráyé, ẹ̀sìn Jésù. Ẹ bọ́kàn yín sọ̀rọ̀, ìgbàlà ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹ bọ́kàn yín sọ̀rọ̀, ìgbàlà ń bẹ lọ́wọ́ rẹ̀. Àwọn ogun wọn rò fún ìpè. Ẹyẹ ìwọ wò pé. Ẹ bọ́kàn yín sọ̀rọ̀, ìgbàlà ń bẹ lọ́wọ́ rẹ̀.
Gbà mí gbọ́, gbà mí gbọ́, Báláyọ̀ máa ṣògo. Mo ní gbà mí gbọ́ pé Jésù gbèrèdè, pé Jésù gbèrèdè. Gbà mí gbọ́, gbà mí gbọ́ pé Jésù gbèrèdè, pé Jésù gbèrèdè. Mo ní gbà mí gbọ́, fọdún yìí á sàn wá, fọdún yìí á sàn wá. Gbà mí gbọ́, gbà mí gbọ́, fọdún yìí á sàn wá. Gbà mí gbọ́, gbà mí gbọ́, fọdún yìí á sàn wá o, fọdún yìí á sàn wá. Gbà mí gbọ́, gbà mí gbọ́, fọdún yìí á sàn wá. Tọ́jú iṣẹ́ rẹ̀, ìjọ mímọ́. Tọ́jú iṣẹ́ rẹ̀, ìjọ mímọ́. Lórí òkè òun pẹ̀tẹ́lẹ̀, ojú mi wò sẹ́yìn lókè. Ìtẹríba, ìtẹríba, ìjọ mi, ìtẹríba, ìjọ mímọ́. Ẹ ṣòdodo, ẹ̀yin ìjọ mímọ́. Ojú mi wò sẹ́yìn lókè. Ìtẹríba, ìtẹríba, ìjọ mímọ́, ìjọ mímọ́. Ẹ ṣòdodo, ẹ̀yin ìjọ mímọ́. Ojú mi wò. Orin wo la ó kọ nígbà tá a bá rí Jésù? Ah, hallelujah. Mo ní ijó wo la ó jó nígbà tá a bá rí Jésù yé. Ah, hallelujah. Orin wo la ó kọ nígbà tá a bá rí Jésù? Ah, hallelujah.
Bàbá wa tí ń bẹ lọ́run,
Our Heavenly Father,
ẹ ṣe fún oore tí ẹ ṣe fún wa.
thank you for the goodness you've done for us.
Iṣẹ́ agbára àti iṣẹ́ àánú tí ẹ ṣe lórí ọ̀rọ̀ wa.
Your mighty hands that you've done upon our lives.
Ẹ ṣe fún ìbìkítà yín,
Thank you for your guidance, for your help,
ìrànlọ́wọ́ yín, àtìlẹ́yìn tí a fi wọnú ọdún tuntun.
your support that make us to see New Year.
N tá a lè sọ nípa àmọ́ lóore
What we can say that we are grateful because you are God, you are the merciful one, you are the gracious one.
torí pé Ọlọ́run ni yín, aláàánú ni yín, olóore ọ̀fẹ́ ni yín. Àwọn ọmọ yín ti dé o.
Your children have come.
Sunday àkọ́kọ́ nínú oṣù àkọ́kọ́ nínú ọdún 2025.
The first Sunday in the first month, year 2025.
Bàbá, ọmọ rẹ rèé, iṣẹ́ agbára rẹ tọrọ wọn ò fi dayọ̀ nínú ọdún tuntun yìí, tílẹ̀kùn ó fi ṣí fún wọn nínú ọdún tuntun yìí, tó ń fi rí tí wọ́n ṣe nínú oṣù kìíní nínú ọdún tuntun yìí.
Father, these are your children. Your mighty power that their hand they are going to turn to goodness in this new year. That doors will be opened for them in this new year. And they will be able to see themselves in the first month of new year.
Ọlọ́run, mo gbàdúrà, ẹ jọ̀ọ́, ẹ da iṣẹ́ agbára náà lulẹ̀ báyìí.
Oh Lord, I pray, please come and bestow it upon them.
Kẹ́ ẹ jẹ́ kó kan ayé ẹnì kọ̀ọ̀kan.
Let it touch individual lives.
Bàbá, lórúkọ Jésù, Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀ láàárọ̀ yìí.
Father, in Jesus' name, do so. This morning, Lord, manifest yourself.
Ọlọ́run, ẹ fi ara yàn. Ìgbà títun àti ìgbà ìdẹ̀rùn, ẹ fi kan gbogbo ọkàn tó wà níbí.
New dawn, let it turn every life.
Àwọn tó ń ṣàìsàn, àwọn tó ń rọ́nà lọ, àwọn tí jì ń bá jà, àwọn tó ń tọrọ tó jẹ lónìí, Bàbá, ẹ gbé wọn dìde.
Those that are in sickness, those that did not say where to go, those that are stormed, those that are begging to eat. Today, Father, come and elevate them.
Ẹ gbé wọn dìde.
Come and elevate them.
Ẹ gbé wọn dìde.
Come and elevate them.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Father, do so in Jesus' name.
Ẹ bá wa pàdé lónìí.
Come and meet us.
Ẹ lo ọ̀rọ̀ yín láti kan ayé wa lára.
Use your word to touch us.
Lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord. Amen. Amen. In Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.
Let's have our seats.
Ní.
Mo kí wa káàbọ̀ sí ìsinmi àkọ́kọ́ nínú ọdún tuntun.
I welcome you all to the first Sunday in New Year.
Èmi àti ìwọ lájọ ké Happy New Year pé a bọ́ sínú ọdún tuntun.
You and I,
Mo dẹ̀ gbàdúrà ọdún yìí yóò pé wa.
that this year will pace us.
Ọdún yìí a rí tiwa ṣe.
This year, we are going to see our own to do.
Ọdún yìí a ṣètẹ́wọ́gbà.
We are going to be acceptable this year.
Iṣẹ́ tó ti parí.
The works that has been completed.
Ẹnìkan bẹ́ẹ̀ ìwọ la gbé síbẹ̀ ní oṣù
Someone is there. You are going to be placed there in Jesus' name.
tó mọ jẹsẹ́ tẹ́nìkan ṣe parí.
That you are going to heed what people have done.
Lórúkọ Jésù yóò rí bẹ́ẹ̀.
So shall it be in Jesus' name.
Ògo ni forúkọ Ọlọ́run wa.
Glory be to his name.
Lẹ́nìí, mò ń bá sọ̀rọ̀ lórí kókó yìí.
Today, I'm talking to you on this topic.
Ilẹ̀kùn gbọ́dọ̀ ṣí
Doors must open for the glorious child.
fún gbogbo ọmọ ológo. Ilẹ̀kùn gbọ́dọ̀ ṣí
Doors must open for all the glorious child.
fún gbogbo ọmọ ológo. Ilẹ̀kùn tán tì mọ́ ọmọ ológo nílẹ̀kùn ayọ̀.
The doors that have been shut to the glorious child is the door of joy.
Ilẹ̀kùn tán tì mọ́ ọmọ ológo nílẹ̀kùn ìbùkún àtàṣeyọrí.
It is the doors of blessings and success.
Ilẹ̀kùn tán tì mọ́ ọmọ ológo ó ní ilẹ̀kùn àlàáfíà.
The doors that has been shut is the doors of sound health.
Ta ló ń tilẹ̀kùn?
Who is the one that shut the door?
Sàtánì ló ń tilẹ̀kùn mọ́ àwọn ọmọ ológo.
It was Satan that shut the door to the glorious child.
Kí ló dé tó fi tì í?
Why does he lock it?
Kọ́mọ ológo ń bà rógo ẹ̀ lò.
Because the glorious child did not use the glory.
Ó gba bíi
You are in this side, there is no way out.
kò sọ́nà ń bẹ̀. Ó gba bíi kò sọ́nà ń bẹ̀.
You go to the other side, there is no way out.
Gbogbo ibi tó ń gbà tí ò sọ́nà yẹn lọ́nà wà ń bẹ̀.
Where there is no way seems to be way out.
Agbára kan ló tilẹ̀kùn mọ́ ọmọ ológo rẹ.
There is a power that shut the door to the glorious child.
O fẹ́ dábìrà,
You want to do exploits.
àrà ò ṣe é dá fún ọ.
You can never do any exploit.
Àrà dẹ̀ pọ̀ ńlẹ̀ fọmọ ológo
And there are many exploits for the glorious child.
torí ògo rẹ náà ni.
It's because of your glory.
Ìgbà tá a bá ń sọ nípa ilẹ̀kùn,
When we are talking about doors,
ilẹ̀kùn nílẹ̀kùn tó lágbára tá a lè dá sí fúnra wa.
it is the mighty door that we can never be opened by ourselves.
Wọ́n tì wá mọ́bẹ̀ káwọn bá rógo wa lò.
We've been locked there for us not to use our glory.
Tá a bá ń sọ nípa ilẹ̀kùn, ilẹ̀kùn tó tì tó kú bá ṣe kọjá,
When we are talking about doors, and the doors that have been shut, there is no way out to go.
ọmọ ológo dẹ̀ ní ọ́.
And you are a glorious child.
Tó o bá jáde ń bí wọ́n tì ọ́ mọ́ ò lè rógo lò.
If you are not out of where you've been shut, you can never use your glory.
Ògo kì í sọ̀rọ̀ láì jẹ́ pa dòmìnira.
Glory don't speak unless you are free.
Gbogbo ẹni tó ń yọ lẹ́nu, gbogbo wọn náà gbé ògo gidi wáyé.
Those that are tormenting, and they all bring good glory.
Gbogbo ẹni tó ń dà láàmú, gbogbo ẹni tó ń sapá láti jẹ́yàn tí ò jẹ́yàn, gbogbo wọn náà gbé ògo gidi wáyé.
Those that are tribulating, those that have been striving to become somebody, all of them brought good glory.
Gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tí ò rọ́nà lọ,
Others are working and did not have a way out,
tàbáwọn tí wọn kàn tiẹ̀ ríṣẹ́ ṣe,
or those that are even jobless, all of them brought good glory to the earth.
gbogbo wọn ni wọ́n gbé ògo gidi wáyé. Gbogbo ẹni tó lọ ń dá ló dá dáadáa.
Those God has created, created perfectly.
Ta ló tilẹ̀kùn mọ́ ẹ?
Who shut the door?
Ilẹ̀kùn àìní ta ló tì mọ́ ẹ?
The door of lacking,
Ilẹ̀kùn ojú rere ta ló tì mọ́ ẹ?
the law of favor, who shut it?
Ilẹ̀kùn ìgbéga àwọn òwò náà tì í.
The doors of elevation, who has locked it?
Ó ti wà lẹ́nu ilẹ̀kùn yẹn ti pẹ́.
You are in front of the door.
Bóyá ọmọ ọdún 12 ló ti mọ̀ bọ́ ṣe ń jagun.
Maybe since 12 years, you know how to wage war.
Tàbí ọmọ ọdún 10 ló ti mọ̀ pógún wà.
Or 10 years, you know how there is problem.
Wà wá sí irú ọdún náà sí ìsìn, wàá mọ̀ pé ó ti wà lẹ́nu ilẹ̀kùn yẹn ti pẹ́.
You now calculate the years to this period, you know that you are tarried.
Òun kàn ilẹ̀kùn yẹn, but kò sí.
You are knocking the door. But there is no way out.
Òun gbìyànjú pé mo fẹ́ já wọlé tí n bá rẹ̀ tí ó sì fún mi.
You are trying that I want to go inside forcefully.
O ò lè dájá.
You cannot.
Òun gbìyànjú bí ṣe bí kékeré kankan kan ti ẹ̀ gbà wọnú bí.
You are striving. Even the small entrance so that I can gain entrance.
Ọ̀nà Ọ̀yọ́ kò sí bí o fẹ́ gbà.
There is no way, there is no way to take.
Ìwọ lọmọ ológo tá à ń sọ.
You are the glorious child we are talking about.
Ọlọ́run tí máa ń sọ ọmọ ológo lókìkí
God that make the glorious child to be famous will make you to To be famous.
yóò ṣe ọ́ lókìkí. Ìgbà ọ̀tun ó dé.
New dawn will come.
Ìgbà rọrùn ó dé.
The convenient time will come.
Ìgbà gbégbó ó dé.
Time of elevation will come.
Ìgbà àṣeyọrí ó dé.
Time of success will come.
Ìwọ lọmọ ológo tí wọ́n ń sọ.
You are the glorious child that they are saying.
Aláṣeyọrí lọmọ ológo.
Successful one is the glorious child.
Olókìkí lọmọ ológo.
A famous child is the glorious child.
Aláàánú lọmọ ológo.
The merciful one is the glorious child.
A lè rógolo.
We cannot use the glory when we've been tied down somewhere.
Tán bá so amọ́nù bìkan, tàbí bá dé àmọ́nù bìkan, tàbí fẹ́ apamọ́ sínú bìkan, ògo rẹ̀ dẹ̀ rèé.
Or maybe you've been encapsulated in one place. Maybe you've been dumped in a place. And your glory is, you are the one that owns it.
Ìwọ ló ní. Èmi ò lè lò ó.
I cannot use it.
Ìwọ ò lè lò ó.
You cannot use it.
Ṣùgbọ́n tó bá jọmọ ológo, tó o bá ń ṣiṣẹ́ pẹ̀lú ẹnìkan, àsìkí máa ń bògo ṣiṣẹ́ ni.
But if you're a glorious child, if you're working with someone and good fortune work together with glory, such fortune, that is what we saw in the life of Joseph, where he entered and glory will speak and things will turn around.
Irú àsìkí yẹn ó ń larí lára Jósẹ́fù. Ibi ó bá ti wọ̀, ògo sọ̀rọ̀, nǹkan yí padà. Ṣùgbọ́n ògo rẹ̀ ń bẹ lára rẹ̀.
The glory is in his body, and the boss did not use the glory, but he himself did not use the glory.
Ọ̀gá rẹ̀ ò lógo rẹ̀. Ṣùgbọ́n òun fúnra rẹ̀ òrógo rẹ̀ lò. Ó mọ tó tún ṣẹlẹ̀.
You know what happened?
Ilẹ̀kùn tán tì mọ́.
And the door has been shut.
Ìdí ìwo náà fi tì í?
What is the reason behind?
Torí n tó gbé wáyé ni.
Because of what you brought onto the earth.
Ó wá ti pẹ́ tó ti ń tilẹ̀kùn.
And it has been tarried that they locked the door.
Lónìí, ojú ó ti àwọn tán tilẹ̀kùn mẹ́.
Today, and the people will be ashamed, those that locked the door.
Láti January títí di ìsìn, wọn ò jẹ́ orí nǹkan kan mú.
Since January till this moment, they did not allow you to see something.
Ó rí nǹkan mú.
You are going to see something.
Gbogbo ẹnikẹ́ni tó fi ọ́ pamọ́,
Anybody that has put you in the prison, God is going to fight with them this year.
Olúwa bàjà lónìí lórúkọ Jésù. Ọdún yìí, Olúwa sọ fún mi, ẹ sìn Ọlọ́run dáadáa, ẹ tètè mọ dé ṣọ́ọ̀ṣì, ẹ jẹ́ kán mọ̀ yín, mọ̀ ń tẹ́ ẹ gbàgbọ́ nínú ilé àti níta,
The Lord told our daddy, worship God perfectly. Come to church regularly. Let them know you, that you have believed in inside and outside.
ìwà mímọ́ lóde àti nínú,
Holiness inward and outward.
ìgbàlà tá à ń sọ́dọ̀ tó ń jojúmọ́,
Salvation that will renewed continually.
ká máa sá fún ẹ̀ṣẹ̀ àti agbára ẹ̀ṣẹ̀.
That will be running from sin, from the powers of sin.
Fi ọgbọ́n rìnrìn àjò rẹ pẹ̀lú aláìgbàgbọ́.
Use wisdom with the unbelievers.
Àárín wọn la wà.
We are in the midst, and they are doing with us, and we are also doing.
Wọ́n dẹ̀ ń bá wa ṣe. Àwa náà ń bá wọn ṣe. Kò sọgbọ́n tá a lè dá.
There is no matter what you can do.
Ṣùgbọ́n lo ọgbọ́n.
With wisdom, apply wisdom to your matter.
Fi ọgbọ́n sọ̀rọ̀ ara rẹ. Ìgbàkigbà tó bá tilẹ̀kùn, ẹni tí mo ń ṣílẹ̀kùn wà.
Whenever the door has been shut, the person that opens the door is Jesus.
Orúkọ rẹ̀ ní Jésù. Wọ́n tilẹ̀kùn mọ́ Pétérù.
And the door was shut to Peter,
Ilẹ̀kùn onírin náà tì mọ́.
and the iron door was shut.
Ìsọ̀ mẹ́ta náà fi sọ̀ nìkan.
And it's the three people that they used to make him.
Kó o tó dénú túbú tán fi sí.
And before you take to the prison, you are going to turn one another.
Wàá kàn sọ́kan. Tó bá kọjá àsọ yẹn, wàá tún kàn sọ́ mi.
When after you get to another, and they now imprisoned him, and it was a glory
Wọ́n wá lọ ha mọ́lé túbú. Ògo dẹ̀ ní o. Torí òkìkí rẹ̀ tó lọ́n fẹ́ pò kìkì.
because of his famosity.
Ọ̀tá wa lọ mú un.
And the enemies captured him.
Wọ́n là ń fẹ́ pa á.
And they said they want to kill him.
Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀?
What kind of sin has he sinned?
Kí ni tó ṣe fún wọn?
What has he done?
Àwọn ìka ènìyàn, wọn ìfẹ́ rẹ́ni rere o.
The wicked people, they did not want to see good people.
Àwọn ìka èèyàn, kò sí tó lè fi múnú wọn dùn.
The wicked souls, there is nothing you can appease to them.
Wọ́n wà nú ọmọ ìyá rẹ.
They are among your siblings.
Wọ́n wà nú ọmọ ìyá mi.
They are among my siblings.
Wọ́n wà nú ọmọ bàbá mi.
They are among my father's siblings.
Wọ́n wà nú ọmọ bàbá rẹ.
They are among your father's siblings.
Wọ́n wà láàárín ọ̀rẹ́.
They are among the friends.
Àwọn tẹ́ ẹ jọ ń rẹ́ǹtì ilé papọ̀ wọ́n wà nú wọn.
Those that rented apartment together, you are living together.
Ìwọ wá wọn ọ̀sọ́ wọn.
And all their behavior, they are looking for you.
Àwọn ń sọ ẹ, wọ́n dẹ̀ ń wọ́ ọ. Ìdí rẹ̀ tó gbàdúrà lọ́dún yìí.
This is the reason why you are going to pray.
Gbogbo àwọn tó dojúkọ mí
Those that have faced me, spiritually and physically, they are shut the success door.
nípa tara àti nípa tẹ̀mí, tó tilẹ̀kùn àṣeyọrí mọ́ mi, ìgbéga àtògo mi tó tilẹ̀kùn mọ́, Olúwa dojú wọn bolẹ̀ nú ọdún yìí.
My elevation and the glory they have been shut. Oh Lord, let them go down this year.
Ní January ni o, ó rí tí ẹ ṣe.
This January, you are going to do your own.
Mo ló rí tí ẹ ṣe.
You are going to do your own.
Gbogbo bí ọ̀tá farapamọ́ sí láyé rẹ, ọ̀run ó lé wọn jáde.
All where the enemies has hide in your life, heaven will send them away.
Iná ẹ̀mí mímọ́ yóò lé wọn jáde.
Holy Ghost fire will send them away.
Agbára ẹ̀jẹ̀ Jésù yóò lé wọn jáde.
The power of the blood of Jesus will send them away.
Orin Dáfídì orí 24.
Psalm chapter 24.
Orin Dáfídì orí 24.
Psalms chapter 24, verse 7.
Ìwọ wo ẹsẹ̀ keje ń bẹ̀.
Ẹ gbé orí yín sókè.
Lift up your heads.
Àwọn wo ni kán gbórí wọn sókè?
Who are those to lift their heads?
Àwọn tó ṣílẹ̀kùn mẹ́ni.
Those that shut the door.
Àwọn ilẹ̀kùn tó ti tì mẹ́ni.
All the doors that have been closed.
Ọba ògo fẹ́ wọnú ayé rẹ.
And the King of Glory wants to enter your life.
Inú oṣù kìíní ilẹ̀ ti bẹ̀rẹ̀ sí ríye padà.
In this January, you are going to see a transformation.
Ìgbà tí ó bá di oṣù kẹta, á ti rí ògo náà.
By March, we are going to see the glory.
Á ti rí ayọ̀ náà.
We are going to see the joy.
Á ti rí bùkún náà.
We are going to see the blessing.
Ọ̀tá ń bẹ́ẹ̀ bí ọkọ́ lé sí.
And enemies are where you build house.
So mọ̀ pé irú lásán tó ń fi sọ́bẹ̀,
Do you know that? The locust beans that you apply to your soup, some people will start perceive it and they will be envious.
àwọn kan gbóòórùn ẹ̀, wọ́n mọ̀ bínú ẹ̀. Ìwọ gbójú kò lára wọn.
And you just erase your face from them.
Ilẹ̀kùn náà tì mọ́ ńlá sí à.
And the door has been shut to you last year, that everything now turns God that opens the door is around.
Tí gbogbo rẹ̀ wá dí gádígádí. Ọlọ́run tí mò ń sílẹ̀kùn ti dé. Ẹ gbé orí yín sókè.
Lift up your head.
Ẹni tó dá ọ̀run àti ayé ló ń sọ̀rọ̀ ń bí.
The person who created heaven and earth was talking here.
Dáfídì ti wà nú ìpòrúurú ogun.
David was in torment
Ó ń ti ogun wọnú ogun lọ́dọọdún.
from one problem to another yearly.
Olúwa ni mo ti dé.
God said, I have arrived.
Ẹ gbé orí yín sókè.
Lift up your head.
Àwọn wo?
Who are those?
Àwọn tó tilẹ̀kùn mọ́rí ayé ẹ.
Those that shut your door
Àtìlẹ̀kùn àtàwọn tó tì.
and the doors and those that close it.
Ẹ gbé orí yín sókè.
Lift up your head.
Ẹ̀yin ẹnu ọ̀nà.
Oh, ye gates.
Níbo ni ẹnu ọ̀nà máa wà?
Where is the gate usually be?
Níwájú ilé ni.
In the entrance of the house.
Inú ilé rẹ yẹn lògo yẹn wà.
In your heart is glory there.
Ibẹ̀ láyọ̀ ẹ̀ wà.
Is the joy there.
Ẹnu ọ̀nà wọn ti ti pa.
And the doors has been shut.
Olúwa ní kí gbogbo ẹnu ọ̀nà gbórí ẹ̀ sókè.
And all gates should be lifted up.
Àtàwọn tó tì gan kán gbórí wọn sókè.
And those that close it, they should lift their head.
Ẹni tó ń fogún jẹ kó gbórí ẹ̀ sókè.
Those that are tormenting you with trouble, lift up your head.
Àní ẹ gbé orí yín sókè.
Lift up your head.
Ẹ̀yin ilẹ̀kùn ayérayé.
Oh, everlasting doors.
Ọlọ́run ló dá ilẹ̀kùn ayérayé.
And God created the everlasting door.
Ọ̀tá wa ń lò ó lòdì sí rí ayé tiẹ̀.
And the enemies are using it in antagonizing way.
A dá ọ̀nà rere fún ọkọ ọmọ tọ́.
And the good ways are big for you to go.
Wọ́n dí ọ̀nà rere, wọ́n wá sí ọ̀nà búburú fún ọ.
And they close the good ways and open bad ways.
Ọ̀tá ni.
It is the work of the enemy.
Sátánì ni.
It's the work of Satan.
Ológo tó dáa.
And you have a good glory, but you cannot use it.
Bọ́tò òrógolo. Ta ló sọ fún ọ pé ò ní rọ́kọ gidi?
Who said we cannot see a good husband?
Ẹni tó máa tọ́jú ẹ.
The person who is going to get out for you.
Tó ò ní lè gbàgbé nù ràn yín.
That you will never forget in your generation.
Ọlọ́run máa pèsè ẹ̀ fún ẹ.
God is going to provide for you.
Ta ló sọ fún ọ pọkọ rẹ lè jẹ́ èèyàn?
Who said that your husband cannot become somebody?
Àwọn tó ń sọ bẹ́ẹ̀, irọ́ náà ń pa.
Those that are saying so, they are telling lies.
Ẹ̀yin ilẹ̀kùn ayérayé.
You everlasting door, the one that has been locked at Abuja, where my goodness is.
Ń ta tì l'Àbújá. Níbi rèmí wà. Ń ta tì l'Ékòó.
The one that has been shut in Lagos, where my goodness is.
Níbi rèmí wà. Lamẹ́ríkà, Canada, Germany.
America, Canada, Germany.
Gbogbo ilẹ̀kùn tó tì mọ́ mi, ilẹ̀kùn ayérayé.
All the doors that have been shut against me.
Ẹ gbé orí yín sókè.
Lift up your head.
Kí ọba ògo kí ó wọ ilé wá.
That the King of glory shall come in.
Ọba ògo kan fẹ́ wọnú ayé ẹ.
King of glory wants to enter your life.
Gbogbo ohun tí ń di lọ́wọ́.
Whatever that is blocking it,
Àìgbàgbọ́ iyèméjì.
skepticalness and unbelief.
Ṣé mo lè rí tèmi ṣe báyìí?
Can I do my own now?
À ká kúrò lórúkọ Jésù.
Shall be wiped away in Jesus' name.
So wà ń bí láàárọ̀ yìí.
Are you here this morning?
Ó mọ sàǹbà ṣe ń gbàdúrà.
You are going to be saying amen as we are praying.
Mi ò ní pẹ́ parí wàásù mọ̀ wàásù.
I will soon end my sermon.
Ẹ gbé orí yín sókè.
Lift up your head.
Agbára tí òjò lọ ni.
The power that did not allow you to move forward.
Ọba ayérayé fẹ́ wọlé.
The King of glory wants to enter.
Ta lẹ́ni tí ó di lọ́wọ́?
Who wants to hinder him?
Aláàánú rẹ ti sọnù.
The merciful one has been lost.
Olúwa wa ló ń fẹ́ gba aláàánú rẹ fún ọ.
God now wants to restore the merciful one.
Òun fẹ́ wọ bí rí ayé rẹ tán fọwọ́ bò.
You want to enter where they are inside.
Ibi ẹ̀tọ́ rẹ tán fọwọ́ bò.
Where your right that has been covered.
Ẹ gbé orí yín sókè.
Lift up your head.
Ilẹ̀kùn ayérayé.
You everlasting door.
Ọba ògo fẹ́ wọlé.
King of glory wants to come in.
Ta náà lẹni tí ń sọ̀rọ̀?
Who is the one talking?
Ọba ògo ni.
He is the King of glory.
Kò sí tọ́ba ògo ń wá.
There is nothing the King of glory is searching for.
Ó fẹ́ wọ ọbẹ̀ lọ kó lè gbáre rẹ fún ọ.
He wants to enter so that he can acquire your right for you.
Kó gba ayọ̀ rẹ fún ọ, kó gba ìtùnú rẹ fún ọ.
To acquire your joy and everything for you.
Wá wo ohun tó bu sọ lẹ́sẹ̀ kẹjọ.
What is Who is this King of glory?
Ta ni ọba ògo yìí? Ọba ògo ń bi ọba ògo.
And the King of glory is asking King of glory so that people can know him.
Káwọn èèyàn ọba àmọ́. Ta lọ́ba ògo yìí?
Who is this King of glory?
Olúwa mọ̀ le gan.
The Lord is so strong.
Yóò ní àwọn ọ̀tá rẹ lára.
And he's going to shake your enemy.
Yóò bà àwọn ọ̀tá rẹ nú jẹ́.
He is going to torment your enemy.
Ẹ gbé orí yín sókè.
Lift up your head.
Ta lọ́ba ògo náà?
Who is this King of glory?
Ta náà ń pè lọ́ba ògo?
Who are they calling the King of Of glory.
Ọlọ́run tó le ní o.
He is a powerful one.
Yóò jà fọ́nú ọdún yìí.
He is going to fight for you this year.
Yóò borí fọ́nú ọdún yìí.
He is make you to overcome this year.
Á gbèjà rẹ jà nú ọdún yìí.
He is going to revenge for you.
Yóò yọ̀ ọ́ lẹ́nu nú ọdún yìí.
He is going to surprise you this year.
Yóò ṣe tiẹ̀ ní rere.
He is going to do everything goodness about you.
Túngbélé yìí.
Hear this.
Ọba ògo tó le.
The King of glory who is mighty.
Yóò lé àwọn ọ̀tá rẹ kó lójú ọ̀nà.
He is going to make them to halfway.
Ọ lọ máa bá ọba àtìjòyè jẹun papọ̀.
You are going to wine and dine with kings and chiefs.
Ọba ògo tó le ní o.
He is the King of glory.
Yóò mọ ṣe tiẹ̀ láṣẹ pé.
We perfect everything concerning you.
Yóò mọ fààyè gbà ọ́.
We make you to be established.
Gbogbo ọwọ́ burúkú, iṣẹ́ burúkú nínú ayé rẹ, ọ̀run ó bà á jẹ́ lórúkọ Jésù.
All the evil ends, evil works in your life, the heaven will destroy it.
Ọlọ́run yìí mọ̀ lé gan.
He is so strong
Yóò sa gbogbo àwọn ọ̀tá rẹ nídà.
and he is going to destroy all your enemies.
Yóò ràn iná ajóni lé ọ lórí.
And he's going to set a consuming fire concerning them.
Àwọn tó tún dúró nú ọdún yìí, tọ́láwọn ò bówe gbà, ojú máa tì wọ́n.
Those that are waiting for you this year, that say they are not going, and they are going to be put to shame, and your joy will come.
Ayọ̀ rẹ máa dé. Olúwa tó le ní o, tí ó sì ní agbára.
He is a strong man, a powerful and mighty one.
Ó lé ó lágbára.
He is very mighty.
Ta ló lè dojú ìjà kọ?
Who can face him in time of challenge?
Ta ló lè bájà?
Who can fight with him?
Ta ló lè di lọ́wọ́ láti fún ọ lọ́kọ, láti sọkọ rẹ dèèyàn, láti sọ ìyàwó rẹ dòkìkí?
Who can hinder him? To give you husband, to make your husband somebody, to make your wife a famous?
Ta ni ó di lọ́wọ́?
Who will hinder him?
Ẹnikẹ́ni tó lò ní bọ́ba àtìjòyè jẹ́ ní ọdún yìí, irú ẹni bẹ́ẹ̀, ọ̀run ó palẹ̀ wọn mọ́ lórúkọ Jésù.
Anyone that say you not wine and dine with chiefs and kings, such person, heaven will consume them in Jesus' name.
Ó bọ́ba àtìjòyè jẹun.
You are going to wine and dine with kings and chiefs.
Wàá jẹ́ bí àwọn alágbára ti ń jẹun.
You are going to eat where the powerful one are eating.
Òkè làwọn alágbára ń wà.
It is at the top, the powerful one.
Alágbára ò sílẹ̀.
There is the powerful one, they're not down.
Nọ́mbà alágbára wọn ìrí pè.
They are not calling them.
Èèyàn mọ nọ́mbà wọn.
You will not know their phone number.
Olúwa sọ pé lọ́dún yìí, òun pààrọ̀ gbogbo nǹkan ayé ẹ.
God said this year, He is going to transform everything.
Gbogbo ohun tí ọ̀dà yẹn wọ́n pààrọ̀ ẹ̀.
What is not good is going to change.
Wọ́n á lọ́mọ church ibo ni?
He said, where are you attending?
Wọ́n á ní CCC Òkèrà padà ni.
CCC Okerapada Parish.
Wọ́n á ní bolo wà?
Where is it located?
Wọ́n á ní Sẹ̀lẹ́gọ́sù.
It is called Select Gospel.
Wọ́n á ní abájọ.
No wonder.
Ẹ̀yin kan tọ́lọ́run ó gbé dìde tí ẹ wà ń bí, kí hallelujah tó bá mẹ́.
Such people that does is will elevate that you are here. Shout hallelujah if you are here. Hallelujah.
Ọlọ́run ó gbé ọ dìde nú oṣù yìí.
God is going to elevate you this year.
Ó yá, kí hallelujah.
Shout hallelujah.
Bólúwa yẹn ṣe le tó lágbára, Olúwa tí ó ní agbára lógun
As he is mighty, that is so powerful. He is so powerful.
yóò jagun fún ọ.
He is going to avenge for you.
Tó o bá sùn, yóò jagun fún ọ.
If you sleep, he's going to avenge for you.
Tó o bá jí, yóò jagun fún ọ.
If you wake up, he's going to avenge for you.
Tó o bá lọ ibiṣẹ́, yóò jà fún ọ.
If you go to your place of work, he's going to fight for you.
Tó o bá wà lọ́nà ìrìn àjò lọ́dún yìí, ó ń lọ Amẹ́ríkà, ó ń lọ Canada, yóò jà fún ọ lórúkọ Jésù.
When you are in a journey this year, you are going to America, Canada, he is going to avenge for you.
London ló fẹ́ lọ, yóò jà fún ọ lórúkọ Jésù.
London, you want to go, he is going to fight for you.
Gbogbo bí ẹ bá ti dénú ọdún yìí, Ọlọ́run ní òun lọmọ ogun náà tí ó jà fún yín.
Wherever you may be this year, God said the King of Glory is going to fight for you.
Tó bá jà fún ọ, ilẹ̀kùn ó ṣí, àánú ó dìde, ìgbéga máa dé.
When he fights for you, doors will open, mercy will set in, elevation will come.
Ìṣe àwọn àpọ́sẹ́lì, ìṣe àwọn àpọ́sẹ́lì, ìṣe àwọn àpọ́sẹ́lì.
The book of Apostles, the book of Acts of Apostles, the book of Apostles,
Jẹ́ ká wo orí 12.
verse chapter 12,
Jẹ́ ká wo ìṣe àwọn àpọ́sẹ́lì orí 12.
Acts of Apostles chapter 12,
Ìṣe àwọn àpọ́sẹ́lì orí 12.
Acts of Apostles chapter 12, the one who is pursuing you, that say it has met you, God that created heaven and earth, we open the door.
Ẹni tó ń lé ọ, tó rò pé òun ti bọ́ ọ, Ọlọ́run tó dọ̀run àti ayé yóò ṣí ilẹ̀kùn. Ilẹ̀kùn ayọ̀ yóò ṣí.
Doors of goodness we open.
Ilẹ̀kùn ìgbéga yóò ṣí.
Doors of elevation we open.
Ilẹ̀kùn àánú yóò ṣí.
Doors of mercy we open.
Ó nawọ́, wọn ò jẹ́ orí náà.
You've stretched forth your hand. They did not allow you to stretch it.
Wàá nà lọ́dún yìí.
You are going to stretch it this year.
Kọ́kọ́rọ́ ilé rẹ̀ ó rí mú.
The car of the mansion you take it, and it has been put down for you.
A ti dà sílẹ̀ fún ọ. Kọ́kọ́rọ́ ayọ̀ rẹ̀ ó rí mú.
The keys to your glory has been gone.
Kọ́kọ́rọ́ mọ́tò rẹ̀ ó rí mú.
And the car keys you are going to hold it.
Kọ́kọ́rọ́ ìgbéga rẹ̀ ó rí mú.
The keys to your glory you are going to set it.
Gbogbo ẹnikẹ́ni tàbí èkéèyàn tó lòun fẹ́ pọ́n ọ lójú lọ́dún eléyìí, ó ní ìpọ́njú ọba lórúkọ Jésù.
Anybody that wants to torment you this particular year, he shall be tormented in Jesus' name.
2025, ọdún tó yàtọ̀ ni.
This year, 2025, is an exemplary year.
Ẹnìkan ta ọ lọ́rọ̀ ilé.
The person will make you an offering.
Ẹnìkan kàn wẹ́ sùsùsùn.
The person will not look you and will locate you with visa.
A fi físà wọ rí. Canada, Germany, London, Tún gbélé yìí.
Canada, Germany, London, Hear this.
Ẹnìkan ṣoṣo yóò ṣe ọ́ lóore mọ́tò.
It's just only one person will make you favor of a car.
Ìwọ fúnra rẹ nínú ọdún yìí ó fi mọ́tò tó pọ̀ tọrẹ.
And you particularly in this year, you are going to dash out many cars.
Ó fi lé tọrẹ.
You are going to dash out houses.
Àti room and parlour self contained.
Room and parlor self-contained.
Àti two bedroom flat.
Two bedroom flat.
Ọlọ́run ó ṣe fún yín lórúkọ Jésù.
God will do it for you in Jesus' name.
Níbo ló ti fẹ́ kọ́lé?
Where do you want to build your house?
O nílò ilé Ìbàdàn.
And where in this You need house in Lagos.
O nílò ilé l'Ékòó. O nílò ilé Port Harcourt.
You need house at Port Harcourt.
Gbogbo state.
All states.
Ilé rẹ̀ ọkàn jẹ́ 36 states náà ni.
And it's going to be
Ọ̀yá lọ́mọ gbà lórúkọ Jésù.
Receive it in Jesus' name.
Adùn lọ́lọ́run sọ̀kalẹ̀ ní ọdún yìí.
And sweetness God has released.
Kò sí dààmú kankan ní ọdún yìí.
There is no trouble this year.
Fún àwọn tó ń sìn tó ń ṣèfẹ́ rẹ̀.
For those that are worshiping Him, doing His will.
Kí ló ṣẹlẹ̀?
What has happened?
Kí ló ṣẹlẹ̀?
What happened?
Pétérù ti di mímú o.
Peter has been captured.
Ẹ wò ká ti mú Pétérù o.
And the wicked one has captured Peter.
Ọba apànìyàn ti mú Pétérù o.
And the evil king has captured Peter.
Gbogbo ẹ̀ tó gbọ́ ọmú pò wọ́n pa ẹnu ọdún yìí.
Those that have captured you that want to God will make them down.
Ọlọ́run ó bí wọn ṣubú. Iṣẹ́ àwọn àpọ́sẹ́lì orí 12 ìwọ wo ẹsẹ̀ 1.
Acts of Apostles, chapter 12, verse 1.
Ní àkókò ìgbà náà ni Ẹ́rọ́dù ọba na ọwọ́ rẹ̀ láti pa àwọn kan lójú ní ìjọ.
Now about that time, Herod the king stretched forth his hand to vex certain church.
Lákòókò ìgbà náà Ẹ́rọ́dù na ọwọ́ rẹ̀ fẹ́ pa àwọn kan lójú ní ìjọ.
At that period of time, Herod stretched forth his hand.
Gbogbo ọwọ́ ìpọ́njú táyé fẹ́ nà sí ọ.
All the wicked hands that want to on the family side, such hand will be dried.
Ìdílé bàbá, ìdílé ìyá. Ọwọ́ yẹn gbẹ̀san lórúkọ Jésù. Ẹnìkan sọ̀rọ̀ kan.
Someone said something.
Ó ní ṣé wàásù là ń wàásù
Are we really preaching
àbí à ń ṣàwàdà?
or we are making jest?
Mo wá rẹ́rìn-ín.
I now laugh.
Ó tún wá sọ lẹ́lẹ́kejì.
He now said it the second time.
Kì í ṣe irú ọ̀rọ̀ yẹn kò lè sí.
And that is unanswerable.
O mọ ohun tó ṣẹlẹ̀.
You know what happened?
Ẹni tí ń sọ̀rọ̀ ẹni tó súnmọ́ mi ni.
The person who is saying this is a person who is close to our father.
Torí ọ̀rọ̀ mi kàn án.
Because that word hit him.
Torí nǹkan ṣe tí ò dáa.
Because of what they are doing that is not good.
Ó wá lẹ́yìn oníwàásù sìn.
Then all these preachers of nowadays, the person who is talking, before he now married the elder sister, he has been a pastor.
Ẹni tí ń sọ̀rọ̀ yìí o. Kó tó fẹ́ ẹ̀gbọ́n tèmi ni mo ti ń ṣe pásọ̀ o. Mo wá jókòó mo wò pé ṣé mo ti di oníwàásù sìn ni.
He now looked and see that I have now become an preacher of nowadays.
Mo jókòó mo wò ó.
And I
Àwọn tára wọn ò bá ti gbòòtọ́ ọ̀rọ̀
those that lack the truth,
tàbí tí wọ́n bá ní ọkàn ibi
that have the evil heart, they will not do you bad.
wọn ò ní rí tiẹ̀ ṣe ní ọdún yìí o. Ọwọ́ ò ní bọ̀ ní ọdún yìí o.
Amen.
Because máa wo ohun tó ń sọ̀rọ̀ tó ń try láti sọ.
See what they are going to say.
Ó ń try láti fẹ́ convince mi lórí nǹkan ṣe tí ò dáa.
He wants to convince him what they do that has been not good.
N táwa gbà àgbà tí kú tìyẹ ni.
What we've accepted, it is do or die.
Kò sẹ́ni tó lè dẹ́rù bà mí láyé.
Nobody can shake me.
Ayé ti pọ́n mi lójú.
And the evil one has tormented.
Mo ti sun cell 36 cell.
He has slept on various cells.
Mo ti gbàtọ̀ ìdọ̀tí lọ́dọ̀ àwọn èèyàn.
He has made all things out.
Mo ti dójú ti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn.
He has put people to shame.
Ọlọ́run á ṣe mí dùnú.
God now favored him.
Ìdùnnú ní mọ̀ jẹ́ níbikíbi tí n bá dé.
And it will be a happiness to everybody.
Ìwọ náà mọ̀ jẹ́ dùnú.
You too will be happy.
Bó o ṣe ń jẹ́ dùnú yẹn, inú àwọn kan ò ní dùn o.
As your happiness to others, people will not be happy.
Ìwọ ọmọ wo tí wọ́n ẹni tó lòun rán mi sí mi ní jíṣẹ́ fún un.
You neglect their side. The person that has not sent God, he will never.
Ọlọ́run ti rọ́kàn ẹ pé ò dáa.
God has seen your heart that you are not good.
Kò lè rán mi sí ọ.
He can never send good will to you.
Náà yóò wá mọ ìyà wọn lẹ́nu pé kí ló dé?
You will not be surprised at what happened.
Níta àdẹ̀lẹ́ ṣe à ń ṣe.
And what we are doing, we are doing.
Bọ̀ jẹ́ kí n sọ kíní kan fún ẹ.
Now let me tell you this.
Ọ̀tá rẹ inú rẹ ò ní dùn.
Your enemy, he will not be happy.
Tó bá ti di pé yípadà ń dé báyé rẹ.
If there's transformation in your life, it can be inside or outside.
Ó lè wà nínú ilé, ó lè wà lóta. Kò sí nǹkan kan.
It has nothing to do.
Ìwàásù tèmi ń wàásù ẹ̀yìn mi.
And I'm preaching as you are saying.
Sẹ́ni ẹ lèmi ń wàásù ni.
I'm not preaching to him.
Ṣé bẹ́ẹ̀ mi kàn ń sọ fún wọn ni?
Just saying my own.
Ẹ farada gbogbo nǹkan fẹ́ bí yín.
Endure everything concerning your family.
Ẹ̀yin ìyá tẹ́ wà ń bí.
You mothers that are here, endure for your children.
Ẹ farada fáwọn ọmọ yín. Ẹ farada fábùrò àtẹ̀gbọ́n yín.
Endure for your siblings.
Ó mọ̀dí.
You know the reason.
Ó mẹ́ni tí ó dòkè lọ́la.
You don't know the person who is going to get to the top.
Kò dẹ̀ sí tó ṣe.
Whatever you've done that will be put into remembrance.
tá à ní rántí, a máa rántí ẹ̀.
We are going to remember it.
Ìyá mi lè gbàgbé ẹ̀.
And a mother, a father can never, in as much as liveth, he will continually remember his mother.
Níwọ̀n ìgbà tí n bá sì wà nú ayé yìí ni màá mọ rántí ìyá mi. Ó mọ̀ dí, kì í ṣe pé torí pé ó bí mi lásán,
You know the reason? It's not because he has gave back to him alone.
ó dúró tì mí lọ́jọ́ ìṣòro.
He stood by him in times of trouble.
Kì í ṣe pé ó bí mi lásán, ó wà pẹ̀lú mi lọ́jọ́ ìṣòro.
You know, as he have given back to him, she was with him in time of trouble.
Ìgbà tí mo lásẹ̀ǹtì,
When our father had an accident, when he used the head on the ground, he don't know what he's even doing.
tí mo forí gbálẹ̀, mi ò mọ tí mo ṣe mọ́. Fódìdí oṣù 6, ìyá mi àti last born mọ̀mọ́ mi
For complete 6 months, and his mother and the last born of the family that came the harvest,
tó wá nígbà kórè, kì í ṣe ẹni tó mọ̀ ń ṣàṣehàn wà nígbà kórè.
he was here in the harvest period.
Ó mọ tó ṣẹlẹ̀, àwọn méjèèjì náà dúró tì mí.
You know what happened? The two people stood by our father.
Sáwà méjì ni àwa bí ni.
Do they get back to the?
Irọ́ ìtàn fẹ́ kó ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀.
No. What they want is what it has happened.
Ṣùgbọ́n Ọlọ́run sọ wípé ẹni tí màá lò lé yín lélẹ́yìí, kò sí nítorí ó ṣẹlẹ̀.
But God said that he is the person I'm going to use in the family. There's nothing that will happen.
Lẹ́yìn oṣù 6, wọ́n ní kí màmá mi ọmọ gbé mi kúrò ní 7 day.
After 6 months, said the mother should carry him away.
Ní 7 day, wọ́n ní kí ìyá mi ó lọ fẹsọ̀ ilé tọ̀ ọ́.
At 7th day, that they should go and treat with medicine.
Ṣèṣì ìyá mi,
And the mother was a CAC.
ibẹ̀ ládàgbà sí.
That's where they was grown.
Ọmọ tí ìyá mi ṣe, ìyá mi ló mọ nǹkan kan.
You know what the mother did? The mother said he did not know anything.
Ìgbà tí ogun wá dé, mo sáré pé ìyá mi ń sá lọ sẹ̀lẹ̀.
When there was problem, the mother went to Celestia.
Tó bá gbómi dé mi ò nílò.
He will not use when he brings water.
Tó bá mú kánú lè má nírọ́.
When he brings candle, he will not use.
Àṣetorí tèmi ni.
It's because of him.
Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
But he's so grateful to God.
Ìyá mi jẹ wọ́n bá.
And the little the mother can eat, she enjoyed the little.
Ó gbádùn wọ́n gbá. Bó ṣe ń fẹ́ kú, inú rẹ̀ ń dùn pò ń pàpàrí tèmi ṣe.
When she was about to die, she was happy.
Ó mọ tó ṣẹlẹ̀.
You know the reason?
Èmi ò mọ̀ pé wọn ò wá.
You don't know that they did not even come.
Ẹnu ọjọ́ mẹ́ta mò ń gbọ́.
About 3 days ago, I heard, and they can never know.
Ẹ tí nǹkan sọ pálọ̀ ẹ̀ ò lè mọ nǹkan kan. Èmi ò mọ̀.
You don't even know.
So mọ tó ṣẹlẹ̀.
You know what happened.
Tẹ́ ẹ bá ń fa gbùrù, gbùrù máa fa gbó jáde tó bá yá.
When you are dragging something, and that thing will drag another thing out, you see your enemies this year.
So wá ra àwọn ọ̀tá rẹ lọ́dún yìí. Wọ́n á máa rí ọ̀nà gbéga.
They are going to see you in elevation.
Wọ́n á máa rí ọ̀nà ìyanu.
They are going to see you in wonders.
Ẹni tá a fẹ́ pa tá a rí pa ni mí.
The person that wants to kill and did not kill.
Torí ẹ̀ lèmi ò ṣe rán yàn.
That is why he did not send anyone.
Ibi mo lọ mo lọ.
Where he's going, he's going.
Mo mọ Ọlọ́run ó dẹ̀ mọ̀ mí.
He knows God and God knows him.
A ti jọ ṣèpinnu ẹ̀.
And they've determined together.
Mi ní padà lẹ́yìn rẹ̀.
He will never compromise.
Màá mọ̀ ṣèfẹ́ rẹ̀ ni.
He is going to do his will.
Ọjọ́ kan wà, ogun lé, gbogbo nǹkan lé pọ́npọ́n.
There was a day. There was trouble. Everything was tight.
Àwọn nígbà tí ara mi yá tán,
When he was relieved from sickness, when you know what happened, he was inside someday and now strolled out, and the mother was in the kitchen, and you don't know where he was, and he was out running helter skelter.
tó bá mọ tó ṣẹlẹ̀, mo kàn wá nulẹ̀ lọ́jọ́ náà. Mo kọ́ rìn jáde ńlé. Ìyá mi wà ní kíchìn. Kò mọ bí mo wà. Ó ń sáré kàtàbúrò mi. Wọ́n ń sáré kiri.
They were running helter skelter.
Ibi tí mo lọ, ẹni ẹ ló mú un padà wálé.
Where he went to, that person brought him back.
Kí n tó délé ìyá mi ti ń ké.
Before they got home, the mother was crying because he don't know what he was doing again.
Torí mọ tí mo ṣe mọ́. Hospital tá a gbẹ́kẹ̀lé wọ́n dẹ̀ ti ní mọ́ ọ lọlé.
Hospital that they trusted said they should go out.
Akànjẹ́ ìdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
And we now even thank God that they took him to General Hospital UCH.
Tí ìṣe general náà gbé lọ tàbí UCH. Wọ́n á ti kí abẹ́, wọ́n á ti kábẹ́ bọ́pọ́lú èèyàn.
And they will now dissect.
Wọ́n á kàn lá ọpọlọ èèyàn ní.
And they will dissect the brain.
Òkè sí kankan sọpọlọ ọ̀fíìsà.
And nothing happened to the brain.
Kò sí tó ṣe é.
There's nothing that happened.
Tó o bá forí gbálẹ̀ bí accident.
If you hit your head during the accident, and the memory loss will occur.
Àwọn mẹ́mórì ọkọ̀ daṣẹ́rú. Ó daṣẹ́rú.
The memory loss will occur.
Inú àwọn ọ̀tá mi ń dùn.
And the enemies were happy.
Inú wọn ń dùn.
They were happy.
Àṣọ Ọlọ́run yóò bá wọn jà.
And God will fight them.
Mo kàn wá nulẹ̀ lọ́jọ́ náà.
He was inside that day.
Mo kàn rí pé mo fọn itọ́, mo bu tutọ́, ẹ̀jẹ̀ ni.
He now saw that he spit out. It was blood.
Mo fọn kún, ẹ̀jẹ̀ ni.
He blew out the mucus. It was blood.
Bórí mi ṣe wálẹ̀ nìyẹn.
That is how he was relieved totally.
Ní tí dókítà ò lè dá ṣe,
What doctors cannot do.
Ọlọ́run wá ṣe fún mi.
And God now did it.
Mo àbúrò mi ni mo kọ́kọ́ kọjú sóun báyìí.
And the sibling now said he faced him.
Mo ti mú kúrò ní abúlé tá a ti jọ wà tẹ́lẹ̀.
They were out of the village that were before.
Pé kó wá kàwé
That he should come to school.
torí mo fẹ́ràn ìwé gan-an.
Because our father loved to study.
Mo mú kúrò, mo jáde second tó jáde primary school tí mo lọ.
When he graduated from primary school,
Mo wá fi sí Nursery school.
He now went to the nursery primary.
Ó dà pé primary 3 mo fi sí mẹ́.
He went to primary after 6 years in the school.
Lẹ́yìn tó ti lọ ọdún 6 mi kan. Inú wa dùn lẹ́ni o.
They were happy today.
Àbúrò mi first class ló gbé jáde o.
He first class.
Kò sówó tó fi tọ́ o. Eléyìí tí mò ń wí ti pẹ́ o, kì í ṣe àbúrò.
This one has been long.
Àbúrò mi gan ti dàgbà.
He's of age now.
Tó bá pé ètè bímọ ni, òun yóò ti lọ mọ́ ọlọ́mọ ọmọ.
Even if he is so quick in giving birth, and he's going to have the grandson now.
Inú gbé jáde l'Ógbómọ̀ṣọ́.
A first class from Lautech.
Ní táàmù kan tẹ́ ẹ máa ń lò, áàfù táìmù ni máa ń lò.
The semester, he used half of a semester,
Yóò lọ fi áàfù lọ bá mọ́mì mi lóko ọjọ́ máa ṣiṣẹ́ oko.
and the half of the semester they used to do, to use money,
Kó lè rówó lọ iléèwé. Ó dẹ̀ gbé first class jáde.
and he burst out with first class.
But wọ́n tó ṣẹlẹ̀ mẹ́ẹ̀, àbúrò mi wá sọ̀rọ̀ yẹn fún mi.
Now what happened? And the younger brother was telling him what he asked was, he can't know.
Ó ní tí mo kọ́ bẹ̀ òní pé èmi ò lè mọ̀ kí n tó mọ rántí nǹkan padà pẹ́.
Before I can remember it's so long.
Ó ní tí mo kọ́ bẹ̀rẹ̀ ni pé bóò ní skul rẹ.
How is your school?
Ó lò ní láti ìgbà tí nǹkan ti dé bẹ́ẹ̀ ò lè lọ mọ́.
Since he has been affected, he cannot go to school.
Ibi struggle ti bẹ̀rẹ̀ dúró.
That is where struggle started.
Struggle jálu màmá mi padà.
Struggle entered the mother and he went back to the village.
Ó lé wọn padà oko. Struggle jálu èmi náà.
And struggle now eat him again.
Mo bẹ̀rẹ̀ sí sá kiri.
And he began to run out scatter.
Ibi gbèsè tí ń bẹ̀rẹ̀ nìyẹn o.
Where the debt set in.
Ibi sẹ́ẹ̀lì sísùn tí ń bẹ̀rẹ̀ nìyẹn o.
Yes, sleeping in cells set in.
Àbúrò mi náà struggle já lọ ibì kan.
And the siblings now struggled away.
Àwọn ọ̀tá wa dúró ibì kan, wọ́n ń wo ibi tí ń bá dé.
And the enemy now said, where he is now.
Wo bí mo bá dé báyìí. Mo ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
He is so grateful now.
Èmi náà ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ní o.
And he just started.
Tí wọ́n bá ń lo kọ́pútà, ẹ̀rọ kọ́pútà, èmi náà lò ó.
They are using helicopter. Going to use it.
Ọjọ́ tó ṣe fún rẹ.
I am going to use it.
Hallelujah o.
Hallelujah.
Hallelujah o.
Hallelujah.
Ó wá sọ̀rọ̀ kan.
He now said something.
Ọ̀rọ̀ yóò lè yé yín.
And for you to understand, the person that who is short, evil calamities will befall, but, and see God in front, see God at the back, see God in front, see your enemies at the back, and evil thing will come to you.
Ẹni tán bá tilẹ̀kùn mọ́, àjálù oríṣiríṣi ni ó mọ jálù. Ṣùgbọ́n mọ ọ̀rọ̀ lọ wájú, mọ ọ̀rọ̀ tẹ̀ lẹ́yìn, mọ ọ̀rọ̀ lọ wájú, mọ rí ọ̀tá rẹ lẹ́yìn. Oríṣiríṣi ọmọ jálù ẹ̀ kọ́ ọmọ bá débi ọ̀nlọ ni.
For you not to get to where you are going.
Ó dé bẹ́ẹ̀.
You will get there.
Mo ló dé bẹ́ẹ̀.
You will get there.
Ó dé bẹ́ẹ̀.
You will get there.
Ó wá sọ̀rọ̀ kan fún mi.
He now says something to our father.
Ó ti wá di pé àwọn gbèsè ti mú mi.
And the debtors are now coming.
Àwọn kan wá jí mọ́tò mi gbé.
And some people now to stole his car.
Owó kékeré ni bọ̀bọ́ yẹn fún mi.
And little money in that man gave.
Nítorí pé mọ tí mò ń ṣe mọ́.
Because he don't know what he was doing.
Ó wá sọ fún mọ́mì mi.
He now told the mother that.
Ó wá gbé fọ́dọ̀.
And four doors.
Àwọn mọ́tò tí mò ń tàǹgbà náà.
And those are the cars that he was selling.
Àwọn ọmọ sí tí mò ń tàǹgbà náà.
And the motorcycle he was selling.
Àwọn tí ń jẹ lówó.
And those that did not owe any debt.
Wọ́n wá fọgbọ́n gba mọ́sìn lọ mọ̀mọ́ mi.
He now collect strictly.
Ìyẹn nìkan kọ́.
That's one about.
Àwọn tí mo gbé mọ́sìn fún lọ́ọ̀ta.
Those that he gave motorcycle, come and pay instrumentally.
Ẹ wá máa sanwó padà. Ọmọ tán yẹn náà ṣe.
You know what they did?
Wọ́n gbèrọ.
And they escaped.
Torí pé mọ tí mo ń ṣe mọ́.
Because he wasn't know what he was doing when he was alive, and there was problem.
Nígbà tí mo jí sáyé, wàhálà ti wà ńlẹ̀. Gbèsè ti pọ̀ ńlẹ̀.
Death has occurred.
N ò mọ bí mo fẹ́ gbégbá mọ́.
You don't know where to go.
Nínú wàhálà yẹn tí mi ò mọ tí mo ń ṣe yẹn, wọ́n gbé mi lọ Àkúrẹ́.
In that problems, that he don't know what he was doing, and he was being transferred to Akure, and someone gave her a car to come and sell.
Ẹnìkan gbé mọ́tò fún mi pé n bò ń ta. Mọ́tò yẹn ni ẹni ẹ wá gbé yẹn.
And that was the car he came to steal.
Ó fún mi lówó 2 dọ̀ wá gbé 4 dọ̀.
And he gave him for $2, and he came to seek for $4.
Ó wá lọ opportunity yẹn.
And he used that opportunity.
Wọ́n wà Mọ̀dẹ́kẹ́ báyìí o.
And they were in Modakeke now.
Gbogbo àwọn tó ń ṣe kíní yẹn ń jìyà kiri ni o.
Those that they did that is suffering now.
Èmi ò rí wọn mọ́.
They did not see them again.
Táàbúrò mi bá rí wọn, á pè mí.
When the younger brother now see him,
Òun gan ló rán mi létí.
he's the one who reminds him.
Mi ò rántí mọ́.
He don't even know.
Ó wá mọ tó ṣẹlẹ̀.
You know what happened?
Wàhálà yẹn wá pọ̀.
There was problem.
Eléyìí mọ́lọ́pàá wá.
This one was police.
Ní Mọ̀dẹ́kẹ́ tọ̀ mọ́lọ́pàá wá.
Another one with police.
Ó wá mọ tó ṣẹlẹ̀.
Know what happened?
Mọ́mì mi wá lọ bá lọ́ọ̀yà kan.
And the mother went to go and meet a lawyer.
Òkè Amọ́là ní lọ́ọ̀yà yẹn wà.
And that lawyer was in that town.
Ọ́fíìsì ẹ̀ ọ́fíìsì àbáyé lọ́fíìsì ẹ̀.
The office was an upstairs.
Ibẹ̀ náà mọ́mì mi lọ.
That is why they went.
Ọ wá sọ fún mọ́mì mi.
He now told the mother that the lawyer is late now.
Lọ́ọ̀yà yẹn ti kú báyìí o. Ó ní kí ló tún dé bọ́mọ ẹ?
What happened to your son again?
Ó lọ bímọ ológo.
And you have given back to a glorious child.
Ó ní bí ìṣẹ́gbẹ́ àjẹ́ ò lè lọ́wọ́ ni.
And you cannot enter witchcraft.
Ó ní bí ìṣẹ́gbẹ́ àjẹ́ lọ́wọ́.
Even go and enter witchcraft.
Ó ní wọ́n dọ̀mọ ẹ láàmú.
They are going to torment your son.
Ó lọ bímọ ológo ọdẹ jókòó tẹ́tẹ́rẹ́.
You give him back to glorious child and you sit.
Ìyá mi ní kí ló ń fẹ́ ṣe?
The mother said, what can she do?
Àdúrà ló lè gba.
She can only pray.
Wọ́n fi mí dà ìyá mi láàmú.
And they torment Him with They torment him with the family.
Wọ́n fi mi dẹ ẹbí mi láàmú. Ṣùgbọ́n mo pàpà já náà.
But he now have a way out.
Ìwọ náà ó já náà lórúkọ Jésù.
You too have a way out in Jesus' name.
Orí 12 ẹsẹ̀ 1. Ní àkókò ìgbà náà ní Hẹ́rọ́dù ọba sì na ọwọ́ rẹ̀ láti pọ́n àwọn kan lójú ní ìjọ.
Now about that time, Herod the king stretched forth his hand to fetch certain the church.
Ó sì fi idà pa Jákọ́bù arákùnrin Jòhánù.
And he killed Jacob, James, the brother of John.
Ìgbà tí ó sì rí i pé ó dùn mọ́ àwọn Júù, ó dùn mọ́ wọn nínú, ó sì mú Pétérù pẹ̀lú.
And when he saw, he pleased with Jews, they were pleased. He proceeded with Peter.
Kí ló mú Pétérù fún?
What has he taken Peter for?
Ìkàmọ́ lọ́ba yìí o.
This king was a wicked king.
Ọ̀tá tí ń yọ ọ́ lẹ́nu yẹn lẹ́rọ́dù.
And that enemy is an error.
Ẹn táyé rán sí ọ, tẹ̀sùn rán sí ọ lẹ́rọ́dù.
What the Satan has sent to you is an error.
Ẹn tó ń bínú ògo rẹ tó lọ́wọ́ máa yọ ọ́ lẹ́nu lẹ́rọ́dù.
The person who is envious of your glory is error.
Wẹsẹ̀ 4. Nígbà tí ó sì mú ó fi sínú túbú, ó fi lé ẹ̀ṣọ́ mẹ́rin àwọn ọmọ ogun lọ́wọ́ láti máa ṣọ́.
Verse 4.
Ó rọ̀ wọ́n láti mú jáde, láti mú wọn jáde, láti mú jáde, láti mú jáde fún àwọn ènìyàn wá lẹ́yìn ìrékọjá.
And when he had apprehended him, he put him in prison and delivered him to four quotations of soldiers to keep him, intending after the Easter to bring him forth to the people.
Ẹ̀ṣẹ̀ wo ni Pétérù ṣẹ̀ ń bí?
What kind of offense has he offended?
Bẹ́ẹ̀ ni mo ṣe.
What have I done?
Kí lọ́kàn bọ̀ lẹ́nu tó ọ̀sẹ̀?
What concern you about that?
Ọ̀sẹ̀ wọn náà lé ọ kiri.
They are the one they are pursuing you.
Bọ́ ọba dẹ̀kẹ̀tì ẹ̀ṣẹ̀ wọn, Ọlọ́run ọgbà ẹ̀ náà ni.
Even if you offend them, God will deliver you.
Ò ń bí ẹ léèrè ta ló ṣẹ̀.
Who have you offended?
Àwọn tó fẹ́ pọ̀ ọmọ ẹ, gbogbo ọmọ wọn ni ó rè dànù.
Those people want to kill your children. And all their children will be cut off.
Àwọn tó fẹ́ pọkọ ẹ, ọkọ wọn á wà tì.
Those that want to kill your husband. And their husband will be missing.
Àwọn tó fẹ́ pàyàwó ẹ, a ní gbúrò wọn mọ́.
Those that want to kill your wife, we will never see them again.
Àwọn tó láwọn fẹ́ bọ́ ọjà nú ọdún yìí, látòní lọ, Ọlọ́run ó gbógun tì wọ́n.
Those that want to fight with you this year, as from this moment, God is going to wage war against them.
Wẹ́sẹ̀ 5.
Verse 5.
Nítorí náà wọ́n pa Pétérù mọ́nú túbú, ṣùgbọ́n ìjọ ń fi ìtara gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run fún un.
Peter therefore was kept in prison, but prayer was made with the seasons of church in unto God for him.
Ẹ̀ ń tà lè gbà, wọn ò kò sẹ́ni tó lè mú.
Those that we cannot accept, nobody can catch The person who God cannot deliver, nobody can fight with him.
Ẹ̀ ń tọ́lọ́run ò lè túlẹ̀, kò sẹ́ni tó lè bàjà. Iṣẹ́ tó ṣe jọ́ máa ṣe, wàá kàn gbẹ̀yìn yọ sí wọn ni.
Let them do whatever work they can do. And you are going to make another way out.
Òkè ló wà.
And you are be on the top.
Mo lókè ló wà.
You will be on top.
Òkè ló wà.
You will be on top.
Wẹ́sẹ̀ 6.
Verse 6.
Nígbà tí Hẹ́rọ́dù ìbá sì mú jáde ní òru náà, tí ìbá mú Pétérù jáde, ó sùn láàrin Pétérù sùn láàrin àwọn ọmọ ogun méjì. A sì fi ẹ̀wọ̀n méjì dé, ẹ̀ṣọ́ sì wà ní ẹnu ọ̀nà, wọ́n sì ń ṣọ́ túbú náà.
And when Herod would have brought him forth, the same night Peter was sleeping between two soldiers, bound with two chains, and the keepers before the doors kept the prison.
O gbọ́dọ̀ jí báyìí
You must awake now.
nínú ẹ̀mí, nínú ara.
In spirit, in body.
O gbọ́dọ̀ jí.
You must be awake.
Kí ló mú sùn?
What has he making to fall asleep?
Wọ́n ti so mọ́lẹ̀.
It has been tied.
Níbo wọ́n fẹ́ lọ mọ́?
Where did they want to go again?
A gbàdúrà f'Oríyọmí.
We are going to pray for Oriyomi Hamzat.
Ọlọ́run ó yọ ọ́.
And God is going to deliver him.
Ọjọ́ Tuesday ń kóòtù ẹ̀.
And the Tuesday is God that has the power will deliver him by the grace of God.
Ọlọ́run tó ní agbára yóò yọ ọ́ lágbára Ọlọ́run. Kò rọrùn. Kọ́kàn fìyàn pamọ́.
It's not so convenient to be kept.
Kán fìyàn lé túbú.
It is not so convenient.
Kò rọrùn.
It's not comfortable at all.
Kò rọrùn.
It's not comfortable.
Ilé túbú ló wà báyìí.
He's in the prison because of what?
Torí kí ni? Lẹ́sùn fẹ́ ṣàánú.
And because of his merciful deed.
Àwọn tí ọmọ wọn gan kú,
Those that their children have died, they have chosen it like that.
wọ́n ti gba kámú. Ẹ wo bí wọ́n fòun sí.
Look at where he has been kept.
Ọlọ́run ó yọ o.
God is going to deliver him.
Wọ́n fi yẹn ṣàpẹẹrẹ fún ọkọ mọ̀ pé ọ̀rọ̀ rùn.
That is an analogy.
Oorun ni ọmọ sùn.
And you'll be sleeping.
Kò lè lọ mìíràn kan mọ́.
He cannot go to anywhere.
Kò lè jáde mọ́.
He cannot go to anywhere.
Ìbá àṣẹ bí inú èsì náà fi sí kò lè dàbí ilé rẹ̀.
Even if it's in air condition, can never be like his house.
Kò lómìnira mọ́.
He has no freedom again.
Ó mọ ohun tó ṣẹlẹ̀.
You know what happened?
Ó kàn sùn lọ ni.
He just slept off.
So wá rí Pétérù yìí.
You now see this Peter.
Wọ́n fi ìdè dè lẹ́sẹ̀.
He was being chained.
Wọ́n fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ so ó.
He was being chained.
Kí ló dé?
What happened?
Ọlọ́run ti dé o.
God has arrived.
Ọ̀tá rẹ ti mọ̀ pé Ọlọ́run ti dé.
Your enemies knew that your God has arrived.
Ó ti dé inú ayé rẹ o.
He has arrived in your life.
Ó ti dé sórí iṣẹ́ rẹ o.
He has arrived on your work.
Wẹ́sẹ̀ keje sì wò ó.
Verse 7.
Áńgẹ́lì Olúwa sì dúró tì í. Ìmọ́lẹ̀ sì mọ́nú túbú. Nígbà tí ó sì lu Pétérù pẹ́pẹ́pẹ́ ní ẹ̀gbẹ́, ó sì jí. Ó ní, dìde kánkán. Ẹ̀wọ̀n rẹ̀ sì bọ́ kúrò Ní ọwọ́ rẹ̀.
And behold, the angels of the Lord came upon him, and light shined in the prison. And he smote Peter on the side and raised him, saying, "Arise up quickly." And his chains fell off from his hand.
O ti rí iṣẹ́ Ọlọ́run báyìí.
You see the mighty work of God.
Ẹsẹ̀ kẹjọ yẹn.
Verse 8.
Áńgẹ́lì rán létí gbogbo tó ti bọ́lẹ̀.
An angel remembered him all the glories that has been dropped down and all the gases that have been put down.
Ògo àtayọ̀ rẹ̀ tó ti bọ́lẹ̀. Bàtà àti àmúrè rẹ̀ tó ti bọ́lẹ̀. Áńgẹ́lì rán létí.
And the angels reminded him, "Take all these things."
Tètè mú gbogbo kínní yìí. Wẹ́sẹ̀ kẹsàn-án.
Verse 9.
Òun sì jáde. Ó sì ń tọ̀ lẹ́yìn. Kò sì mọ̀ pé òótọ́ ni ohun tí ó ṣe láti ọwọ́ áńgẹ́lì náà wá. Ṣùgbọ́n ó ṣe bí òun wà lójú ìran.
And he went out and followed him, and wished not that it was not true, which was done by the angel, but thought he saw a vision.
Ọ̀rọ̀ ara rẹ̀ nú ọdún yìí yóò máa yà ọ́ gan lẹ́nu.
And your matter this year, you are going to be surprised.
Èmi ni àbẹ́mi kọ́?
Am I the one or not?
Wẹ́sẹ̀ kẹwàá.
Verse 10.
Nígbà tí wọ́n sì kọjá ìsọ̀ kìíní, ìsọ̀ tán fi sínú ẹ̀ nìyẹn o.
That is where he was put.
O ti rí wàhálà tó wà ní báyìí.
You see the problem.
Àti ìsọ̀ kejì.
And the first passed,
Wọ́n dé ẹnu ọ̀nà ilẹ̀kùn irin.
and they came unto the iron gate.
Ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà.
Lift up your heads, O ye gates, and be lifted up your everlasting doors.
Ká sì gbé sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Ọlọ́run alágbára tó ní ọ̀run àti ayé.
The God that owns the heavens and earth is the one that do you goodness.
Òun ló lè so rere nú ayé rẹ. Ó lè yọ ọ lẹ́nu.
He is the one that can surprise you.
Ó lè yí gbá rẹ padà.
He is the one that can change your time.
Tí wá wo, ó ní tí ó lọ sí ìlú, ohun tìkára rẹ̀ sì sí fún wọn. Nígbà tí wọ́n sì jáde, wọ́n sì lọ títí ní ọ̀nà ìgboro kan gbòòrò kan. Lójú kan náà, áńgẹ́lì náà sì fi sílẹ̀. Nígbà tí ojú Pétérù sì wálẹ̀, ó ní, nígbà yìí mo tó mọ̀ pé Olúwa rán kínni, ó gbà ọ́ lọ́wọ́ àwọn àwo, lọ́wọ́ Hẹ́rọ́dù ẹranko, Hẹ́rọ́dù alákùbá, Hẹ́rọ́dù ẹni ibi, Hẹ́rọ́dù ẹni ìyà, àti gbogbo èrè tí àwọn Júù.
He has delivered you from the error of the animal. And he's the evil one. He is a wicked person. He is a wicked soul. And all what the Jews stand, let's pray.
Dìde kó jẹ́ àgbàdúrà. Sọ fọ́lọ́run láàárọ̀ yìí.
Tell God this morning.
Àdúrà kan ṣo lágbà o.
It's only one prayer that we are going to pray.
Gbogbo ilẹ̀kùn táyé tì mọ́ mi,
All the doors that evil ones has been shut against me, that the mighty people have been shut, that people shut against me.
táwọn alágbára tì mọ́ mi, táwọn èèyàn tì mọ́ mi. Ọyẹ ẹja, ọyẹ ẹja, ẹ gbé mi jáde kúrò ńbẹ̀.
Oh Lord, move it. Let me out of it.
Ẹ já gbogbo ilẹ̀kùn rẹ̀ àdúrà.
Let us pray.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God.
Gbàdúrà sí Ọlọ́run.
Pray to God.
Bá Ọlọ́run ẹlẹ́dàá rẹ sọ̀rọ̀. Bá Ọlọ́run ẹlẹ́dàá rẹ sọ̀rọ̀. Ké pe Ọlọ́run rẹ. Ó ní Ọlọ́run tó lè gbà ọ́. Bá Ọlọ́run alààyè sọ̀rọ̀. Ilẹ̀kùn irin, ẹ gbé mi jáde kúrò ńbẹ̀. Ẹ já gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ táyé fi dè mí. Ayé sí lórúkọ Jésù. Ọmọ rẹ ló fi dè ní, ìyàwó rẹ ní, ọkọ rẹ ní, ọyá máa ṣí lórúkọ Jésù ní agbàdúrà. Ọlọ́run àwa rèé o níwájú rẹ, gbogbo bí ilẹ̀kùn táyé tì mọ́re wa àtàwọn oníre, ọyẹ̀já, ọyẹ̀já, ẹ gbé wa dìde àti ẹ̀tọ́ wa, ẹ gbé wa jáde àti ire wa lórúkọ Jésù, ẹ ṣe bẹ́ẹ̀. Àwọn ọ̀tá tán rò pé ó ti tán, kí Olúwa láàánú olùrànlọ́wọ́ kó fi ọ̀rọ̀ ẹ̀sìn yanu lójú wọn ní 2025. Bàbá ẹ ṣe bẹ́ẹ̀. Látòṣù ìlọ ìyípadà òde, ìsọdọ̀tun òde, ìgbéga òde lórúkọ Jésù Olúwa wa.